Saa ane Bie ane a Vooroŋ Soŋ yuori.
Ti saa faara, a kũũ bɛtɛr saŋ John kuori yele na te wa a te wa manne ko. Te nara o kuori yele biŋ kyuuri ayi puori na waara. Te nyɛ na daka na uuni o, te nyɛ kibɔre anuu, muni baagere anaare meŋ be be. Nii te nyɛ na nii ata a na ko. Te ba bɔ ka a kuori poɔ ɛ vi erɛ wa di teɛ. A kyɛ te wa na te wa nyɛ bo. A kuori bibiri a fo toɔ̃ wa maale misa a ko. Barika.
Tɔ, a veɛla ane nyɛ na wa nyɛm ka te na kyɔge a John kũũ bɛtɛ saŋ kuori yele a. Tɛ nyɛ teɛra a saŋ nɛnɛ a John kũũ bɛtɛ saŋ na te beɛrɛ a, nyɛ te wa na be a wa puori ko. Nyɛ te yela ka o laafeelo susu gan kpina, sɛ nyɛ bɛ tɛr libiri na te sɛŋ ne. A de sɛ k'o leɛ kyeŋ te nyɛ dɔkta. Nyɛ ka nyɛ bɛ tɛr kobo a na de o kyeŋ na asibiti. O tẽẽ nyuuri gba baare, nyɛ bɛ tɛr a le libiri bonzaa na toɔ soŋ wa. Kyɛ o na wa kpi baara, nyɛ saŋ nɛnɛ nyɛ na ŋmeɛrɛ a o yaŋa. A kũũnu te nɔnɛ a zuo a vore bee?
Mr. Vibes Beats.
Akunu ti nɔnɛ zuo a vor be. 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 Kunu nyɛ yuor zuo a vo bɛ zina. Kunu ti nɔnɛ zina zuo vo bɛ ya. Kuni na wone nuɔ a zina bio wa. Nyɛ kuna kpɛ naalo zuo a vo bɛ ya. Akunu ti nɔnɛ zuo a vor be. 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 Akun mi ti kpiu lɛbɛ puor. Akun ti imɛ da ti na mi chen. Ina ti kpina baarɛ liɛ wa. Ina ti chena da ti kpɛ naalo wan. Akunu ti nɔnɛ zuo a vor be. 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 A yin san kun na mi sori a ti wana. Akunu ti nɔnɛ zuo a vor be. Bi akunu ti zɔrɛ zuo a vor be. Bi akunu ti yɔnɛ zuo a vor be. Akunu ti nɔnɛ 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 zuo a vor be. A kuor maalo a zina bio a intiur. A kuor maalo a zina bio nuɔ kpɛno. Dib ni nyub na a zina kuor. Dikpa enyu kuor li a kuori lɛ. Akunu ti nɔnɛ zuo a vor be. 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 Akuna di vore na ti ni ya nyɛrɛ wɛ, ti ni ya nyɛrɛ lɛ ti na nɔnɛ o a, lɛ ti na konne pore o yuor vela, jire e nyuur konne ni e lare wɛ. Akunu ti nɔnɛ zuo a vor be, akunu ti nɔnɛ zuo a vor be, akunu ti nɔnɛ zuo a vor be, akunu ti nɔnɛ zuo a vor be. Ananso maal kuor maal nyɛ vi, ananso maal kuor a nyɛ zomɛ, ananso maal kuor ko nyɛ nir, ananso ko kuor ka bɛ toro. Akunu ti nɔnɛ zuo a vor be, akunu ti nɔnɛ zuo a vor be, akunu ti nɔnɛ zuo a vor be, akunu ti nɔnɛ zuo a vor be. Libiru ko kuor a nyɛ yuor, libiru ko kuor ka bɛ more o, libiru ko kuor a nyɛ yuor, libiru ko kuor ka bɛ more o. Akunu ti nɔnɛ zuo a vor be, akunu ti nɔnɛ zuo a vor be, akunu ti nɔnɛ zuo a vor be, akunu ti nɔnɛ zuo a vor be. Nyi ti yɔnɛ tara ti vor dar, nyi ti yɔnɛ akuma o vor dar, nyi ti soŋne tara ti vor dar, ɛ more kurɛ ta ti yel tuo poɔ.
Nɔnɛ zuwa burbe, akunu ti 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 nɔnɛ zuwa burbe.